Ǹjẹ́ ẹ̀yin tiẹ̀ ti rò ó rí bí a ṣe dá ààlà àti àwọn agbègbè nílẹ̀ Nàìjíríà sílẹ̀ ṣáájú kí àwọn ìpínlẹ̀ tá a mọ̀ lónìí tó wà? Ẹ kú dédé àsìkò yìí, ẹ sì tún káàbọ̀ sórí àkọ́tún Ààfin Ìmọ̀ fún tòní. Ààfin Ìmọ̀ fún tòní ni yóò máa dá lórí ìpínlẹ̀ Kwara táyé òde òní. Ṣáájú ọdún 1967, agbègbè tí a mọ̀ sí ìpínlẹ̀ Kwara lénìí ló jẹ́ apá kan lára àwọn èèyàn ti ilẹ̀ àríwá tayé àtijọ́, eléyìí tó jẹ́ agbègbè tí a dá sílẹ̀ ní àkókò ìjọba ìṣàkóso amúnisìn tilẹ̀ Gẹ̀ẹ́sì. Nígbà náà lọ́hùn-ún, ìṣàkóso yìí ló yàtọ̀ gidigidi. Àwọn adarí ìbílẹ̀ ni wọ́n ń ṣàkóso àwọn ìlú àti abúlé lábẹ́ ìṣèjọba tilẹ̀ Gẹ̀ẹ́sì. Ọrọ̀ ajé gbilẹ̀ ní ilẹ̀ Niger àti àwọn agbègbè tó yíká. Àwọn èèyàn sì ń kópa nínú ètò ọ̀gbìn, ẹja pípa àti àwọn iṣẹ́ ọnà míì, eléyìí tó tún jẹ́ kí ọrọ̀ ajé agbègbè náà tún rọ̀ṣọ̀mù sí i láì bìkítà ìṣèjọba amúnisìn tó wà lóde. Jíjẹ́ apá kan nínú àwọn èèyàn ilẹ̀ àríwá nígbà náà ló ní ipa lórí àwọn agbọn kọ̀ọ̀kan láyé ìgbà náà nínú ayé wọn, eléyìí tí ètò ẹ̀kọ́ àti ilé ẹ̀kọ́ ìwọ̀ oòrùn láyé ìgbà náà kéré jọjọ. Ọ̀pọ̀ àwọn ìlànà sì ni ó wà níbàámu pẹ̀lú ìfẹ́ ti ìjọba àwọn amúnisìn ju ti àwọn aráàlú lọ. Síbẹ̀, àwọn aráàlú ilẹ̀ Kwara faradà á, wọ́n sì ń pa àṣà wọn mọ́ pẹ̀lú èdè àti àṣà ìbílẹ̀ wọn, nígbà tí wọ́n tún bá àwọn agbègbè tó wà ní àríwá ṣiṣẹ́ papọ̀ ní ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú agbọn òṣèlú àti ọrọ̀ ajé. Àkókò yìí sì ló kó ipa ribiribi nínú ọjọ́ iwájú òṣèlú agbègbè náà. Àwọn adarí àti agbègbè tí wọ́n ní ìrírí ìṣàkóso ìjọba amúnisìn yìí nínú bí ìpínlẹ̀ náà ṣe gba òmìnira lọ́dún 1967, eléyìí tó ṣí ojú ìwé tuntun nínú ìtàn ìpínlẹ̀ náà. Níní òye bí a ṣe yọ ìpínlẹ̀ Kwara kúrò nínú àwọn ará ìgbàanì ti ilẹ̀ àríwá ni ó jẹ́ kí a mọyì ipa tí ìtàn ìṣèjọba, àṣà àti ìfaradà kó nínú ìdánimọ̀ ìpínlẹ̀ náà lónìí. A ò ní rí jù báyìí lọ lórí Ààfin Ìmọ̀ fún tòní. Ẹ tún pàdé wa lórí àkọ́tún mìíràn fún Ààfin Ìmọ̀. Títí ìgbà mìíràn táwọn aláǹfààní àti pàdé, káfíńrà tayọ̀ ká fi pàdé. Ó dìgbà kan náà.
Ìrọ̀rùn dé o, ẹ̀yà ìrọ̀rùn ti dé. Carolink ló mú rọrùn tọ̀ yín wá o, ìrọ̀rùn ti dé.
Bẹ́ẹ̀dẹ̀ ọmọ bíi ẹ̀dá ẹgbẹ́ ẹ̀gbẹ́ ńlá, Ọlọ́run má jẹ́ kó ń tọ̀hún sáré kú sórí asán. Báyé bá ti wá ń yí, ká máa báyé yí, bí ìgbà bá ń yí, ká máa bá gbà yí, torí ẹni tí ò bá gbà yí, olúwa rẹ̀ á bá gbà lọ ni. Èyí ló jẹ́ máa ké sí gbogbo ẹni tó rí gbáláwo re kò gbọ́ mi lásìkò yìí láti máa bọ̀ síbi ètò ìdánilẹ́kọ̀ọ́ ọ̀nà ọ̀la tí yóò wáyé lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọ̀sẹ̀ yìí. Bọ́gọ̀ọ̀rọ̀ èèyàn ṣe ń pariwo pé ìlú le, bẹ́ẹ̀ làwọn kan rọ́nà gbé gbà. Ẹni tó ní plan A and B, àwọn gan tún wá plan C, torí pé àṣekúnlówó kí wọn náà má bàa wá káwọ́ bọ̀tán lásán. Máa bọ̀ síbi ètò ìdánilẹ́kọ̀ọ́ ọ̀nà ọ̀la lórí bá a ṣe fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ṣokòwò tẹ́lẹ̀ gọbọ yóò sì máa wọlé fúnni láì tàpá sí òfin. Iléeṣẹ́ Carolink ló ṣe àgbékalẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ yìí, ọ̀fẹ́ sì ni. Lórí bá a ṣe ń fẹ̀rọ ìbánisọ̀rọ̀ ṣokòwò ní ó wáyé ní second floor, ATM Plaza, opposite Bode bus stop, Báṣọ̀run, nílùú Ìbàdàn.
07085126887.
Ọjọ́ Àbámẹ́ta Sátidé ọ̀sẹ̀ yìí ń lètò ìdánilẹ́kọ̀ọ́ wáyé, ọ̀fẹ́ sì ni, láago 10 òwúrọ̀, second floor, ATM Plaza, opposite Bode bus stop, Báṣọ̀run, Ìbàdàn.
There was a woman in the village, strong on the outside, but tired on the inside. Every morning she smiled, but every night her body whispered, "I need help." Weakness, frequent sickness, low energy. She thought it was just stress, until one day she decided to fight back.
That was the day she discovered Double Red Rose, CellGen 12. Not just a supplement, but a powerful blend of red antioxidant fruits and herbal extracts. From the first few days, something changed. Her strength began to return. Her skin started glowing again. Her immune system grew stronger. Her heart felt lighter. Her energy restored. Because Double Red Rose helps to heavy checkmark boost immunity. Heavy checkmark improve blood circulation. Heavy checkmark increase energy and vitality. Heavy checkmark fight free radicals. Heavy checkmark support heart and overall wellness.
And now,
she doesn't just wake up. She rises. Stronger, healthier, Your body is speaking to you.
alive.
Will you listen? Choose strength. Choose wellness. Choose Double Red Rose. Call or WhatsApp 0903 051 4637 / 0708 512 6887. Sparkles Double Red Rose. Love more. Live stronger.
Boost your vitality and unlock your potential with the ultimate sperm booster combo pack. Kick stomach ulcers out of your body with Faforon and Spidex 19. Fight against dementia with Faforon and Salud. Order now.
Graphics promo, strategy too. ROA go package am well for you. No dolly zone, we dey bring fire. Creative spark wey your brand require. Multimedia king, make we take it higher. Aroye Oba na the boss supplier. Oba, Oba, yeah, Aroye Oba. Oh yeah, your one-stop spot. Let's go, we dey run the show, sure you know. Oba, Oba, yeah, Aroye Oba. Oh yeah, your one-stop spot. Let's go, we dey run the show, sure you know. Sure you know. Oba, Oba, yeah, I know you, Oba. Oh yeah, the one-stop spots. Let's go. We dey run the show, sure you know, sure you know. Oba, Oba, yeah, I know you, Oba. Oh yeah, the one-stop spots. Let's go. We dey run the show, sure you know, sure you know. From radio wave to social space, content wey dey blow like craze. Graphics promo, strategy too. ROA go package am well for you. No dolly zone, we dey bring fire. Content wey dey blow like craze. Graphics promo, strategy too.